Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Gbígba ẹ̀mí nípa ìgbàgbọ́. Ìwé orin, orin 2, 3, 4. Agbára tọjọ́ Pẹ́ńtíkọ́stì. Ẹsẹ̀ àkọ́sórí: Ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí Ìwé Mímọ́ ti wí, láti inú rẹ̀ ni odò omi ìyè yóò ti máa ṣàn jáde wá. Ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 38. Bíbélì kíkà: Ìwé Gàlátíà orí 3 ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 14. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí tí a ti kọ ọ́ pé, ìfibú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Ẹ̀kọ́: Kristi kò rà wá padà láti dá wa sílẹ̀ nìkan, ó tún rà wá padà láti mú wa wá sí ohun tí ó tóbi jù. Nínú Bíbélì kíkà wa lónìí, Pọ́ọ̀lù rán wa létí pé Jésù ti rà wá padà kúrò nínú ègún òfin, ìwé Gàlátíà orí 3 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ìràpadà wa kò parí níbẹ̀. Ọlọ́run kò fẹ́ kí ìgbàlà jẹ́ ààyè òfo nínú ọkàn, ó fẹ́ kí ó jẹ́ ibùgbé fún ẹ̀mí rẹ̀. Ìdí nìyí tí ẹsẹ̀ 14 fi tẹ̀síwájú pé kí a lè gba ìlérí ẹ̀mí nípasẹ̀ ìgbàgbọ́. Ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ máa ń dúró ní ìdáríjì, wọ́n sì gbàgbé pé ètò Ọlọ́run dé ibi gíga sí i. Ó gbà wá là kí ó lè kún wa, ó ń wẹ̀ wá mọ́ kí ó lè máa gbé inú rẹ̀. Àgbélébùú ló pèsè ohun èlò náà sílẹ̀, ṣùgbọ́n ẹ̀mí ló ń fún wa ní ìyè. Láìsí rẹ̀, a máa ń padà sínú ìlàkàkà, ìjàkadì àti ìkọsẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀, ìrìn Kìrìsìtẹ́nì di ìgbésí ayé tí oore ọ̀fẹ́ ń gbé, kì í ṣe agbára ènìyàn. Ìbùkún tí a ṣèlérí fún Ábúráhámù kì í ṣe nípa ilẹ̀ tàbí ọrọ̀, ó jẹ́ nípa ìbátan. Ọlọ́run fẹ́ àwọn ènìyàn tí ó gbé ìwàláàyè rẹ̀, àti nísinsìnyí, nípasẹ̀ Kristi, ìlérí yẹn ti ṣẹ nínú wa. Ẹ̀mí Mímọ́ di àmì pé a jẹ́ ti Ọlọ́run, agbára tí ó mú wa jẹ́ olóòótọ́ àti ohun tó ń tọ́ wa sọ́nà sínú ìfẹ́ rẹ̀. Ohun tí Kristi fúnni, a gbọ́dọ̀ múra tán láti gbà á. Ẹ̀kọ́ àmúrelé: Àgbélébùú ṣí ọ̀nà sílẹ̀ fún wa láti gba ẹ̀mí. Kíkọ̀ láti kún jẹ́ kíkọ̀ láti jẹ́ apá kan ohun tí Kristi kú láti fún wa. Àdúrà: Bàbá, o ṣeun fún ríràpadà mi nípasẹ̀ Kristi. Mo gba iṣẹ́ Ẹ̀mí Mímọ́ nínú ìgbésí ayé mi. Kún mi ní tuntun kí o sì darí mi nípa wíwá rẹ. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Sámúẹ́lì kínní orí 4 dé orí 8. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.